My people, wonders dey say e shall never end. Still on this justice for Mohbad, make una come out o, make una come hear wetin Mama Mohbad open mouth dey talk on live section. Matter dey ground o, things really dey happen. Na now I know talk say no be all mother na im dey go call mother. Make I no take much of una time, guys. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest of all legit intel. If you never subscribe to this channel, abeg make una dey help us dey subscribe. Hit on the notification bell so that they go notify you anytime we drop ogbonge tori like this. Let's go there, guys.
Wọ́n sọ̀rọ̀ torí ibi tán ti tọ́ wa ni, torí pé bó ṣe tọ́ wa ni. Kò sí nǹkan tí Yomi Fabiyi ò ti ṣe tán. A lọ sí court, Dàmọ́lá ti sọ everything ní court. Lọ́ọ̀yà Dàmọ́lá ló sọ pé kí Dàmọ́lá sọ pé irọ́ ni gbogbo nǹkan tó sọ fún òun, tó dẹ̀ jẹ́ pé òótọ́ ni, tí gbogbo àṣírí ti tú lọ ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Gbogbo evidence tẹ́ bá fẹ́ rí evidence fóònù yẹn, mo wá pe Dàmọ́lá, mo ní Dàmọ́lá, fídíò ló wà lórí fóònù? Ìgbà tó máa jẹ́ 2021 ni Zomo àti Promise àti Mọ́wùmí. Promise gan-an sọ pé ó record fídíò yẹn. Inú wa bí mi, mo ní ṣèkọ́ tó fẹ́ fi lọ máa gbowó lọ́wọ́ àwọn ènìyàn. Ó dẹ̀ ní evidence lọ́wọ́, ó dẹ̀ sọ̀rọ̀ bíi pé àdúrà ló ń sọ̀rọ̀ torí ó lo TikTok ẹ̀ láti lè máa ṣe nǹkan tó ń ṣe. Yomi Fabiyi sí rí òtítọ́. Ṣé Yomi Fabiyi tó sọ pé òun rí kámẹ́rà nínú ilé Mohbad tó ń parọ́ tó gba owó, ṣé àwọn tó fẹ́ pa Yomi Fabiyi gbà yẹn, wọ́n sì máa pa ẹ o? Àwọn tó sá fún gbà yẹn, Yomi, wọ́n sì máa pa ẹ tọmọtọmọ, torí ó já mi sí hòhò. Ọlọ́run á daṣọ bò mí, ó máa já sí hòhò tí kò sẹ́ni tó máa bù ẹ́, Yomi Fabiyi. Ní èyí wọ́n á pe tání Yomi Fabiyi, wọ́n lòun lòún gba lọ́ọ̀yà fún Dàmọ́lá. Wọ́n yẹn pé wọ́n ní kóun parọ́ ni. Kò parọ́, kí ló fẹ́ fi parọ́ fún? Èmi kì í parọ́, àwọn ọmọ mi ò kì í parọ́. Bọ́rọ̀ bá ṣe iná ṣe máa sọ. Ẹ máa sọ pé mi sọ dáadáa ni, màá ní ẹ má bínú. Bàbá jáde, ó ń ṣe bó ṣe wù ú. Ẹ̀yin èèyàn, wọ́n ní ẹni tí ò gbọ́ ẹjọ́ ọmọnìkejì àgbà òṣìkà ni. Àdúrà máa ń pe bàbá ẹ̀. Ìgbà tí Promise kú, èmi ni bàbá ẹ̀ kọ́kọ́ sọ fún mi pé tí mo bá fẹ́ bá òun sọ̀rọ̀, kí n máa lọ máa bá lọ́ọ̀yà sọ̀rọ̀. Ṣé mo pé kò possible? Tí mi ò bá tiẹ̀ kàwé, mo ṣáà ka ọpọlọ wọn. Kì í ṣe ẹ̀kan, kì í ṣe ẹ̀ẹ̀mejì. Wọ́n ní pé mo lọ sí kóòtù, mo ní kàdúrà máa sọ̀rọ̀. No, mo ṣe máa ní kàdúrà máa sọ̀rọ̀. Gbogbo nǹkan tàdúrà bá ti mọ̀ kó sọ, tí ò bá sọ gan, ó máa jẹ́ problem fún un. Tí àdúrà tó mọ̀, ó máa tó mọ̀, ó máa. Tọ́mọ mi bá wà ní school, máa sanwó, máa sanwó. Mọ́mì, mo ti ń bọ̀ lé o, mo ti fẹ́ máa lọ lé o, ṣùgbọ́n tí mo bá ti délé tán, mi ò ní pè yín o, torí pé dáàdì mi ò gbọ́dọ̀ mọ̀ pé mò ń pè yín. Mo ṣàmùpọ̀ ọmọ mi máa dàgbà, ó máa gbọ́njọ́ kan, ó máa dá ìyá ẹ̀ mọ̀. Kò wù mí náà kémi náà fọkọ́lẹ̀. Ọkọ mi ló lé mi. Ìgbà tó dẹ̀ fẹ́ gún mi pa, ṣé máa dúró ti kú ni? Tó bá pè mí náà ti kú náà gbà yẹn, irọ́ náà lè máa pa mọ́ mi báyìí. Mo wà láyé gan, wọ́n ń parọ́ mọ́ mi. Wọ́n lè parọ́ mọ́ Jésù náà, kò ṣe nǹkan kan. Di òtítọ́ mú kẹwàá di ètò ń ṣe òtítọ́ mú. Tí bàbá tó máa sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn, Jòsí ló sọ pé ó dọwọ́ ọmọ tòun lọ́rùn o. Ọmọ ló máa sọ pé ó dọwọ́ bàbá òun lọ́rùn, ṣùgbọ́n Jòsí sọ pé ó dọwọ́ ọmọ tòun lọ́rùn. Jòsí parọ́ mọ́ gbogbo wa pátápátá. Èmi ò lè deny mọ́ wù mí pé kì í ṣe ìyàwó Promise. Torí Promise ò sọ fún mi pé kì í ṣe ìyàwó òun kó tó kú. Ọmọwùmí náà gbogbo ìgbà ló dẹ̀ máa ń tọ́jú ẹ o. Kò sí nǹkan tọmọ yẹn ò fi tọ́jú ẹ o. Tó bá wá ní ẹ̀ṣẹ̀ kan tí ọmọ yẹn ṣẹ̀, kí ló dé tó pé ọmọ yẹn tó wá jẹ́ pé nǹkan tó fi máa ń bàjẹ́ nìyẹn, ipe ọmọ àlè ló wà lọ́wọ́ ẹ̀, tó dẹ̀ mọ̀ pé ọmọ yẹn ò kì í ṣe ọmọ àlè?
Ṣe o lè bá wíṣọ pé mo pè ẹ́, mo ní tọmọ yìí bá ṣe ẹ́, èmi ò kí ń ṣerú ìyá tó ní kí lọ parọ́ kí ni wọ́n gun pa. Báwo mo ṣe máa parọ́ pé wọ́n gun ọmọ ọlọ́mọ pa? Èwo, ẹ jẹ́ kí n sọ fún yín, àwọn ọmọ mi ṣì wà ń bẹ̀ o. Mi ì lè parọ́ pé Promise ó gun ọmọ ọlọ́mọ pa. Bàbá ní kí n parọ́ báyẹn. Èmi tí mo máa ń pe bàbá, mi ò sọ fún ọmọ mi pé mo máa ń pe bàbá ẹ̀. Bàbá ẹ̀ sọ fún mi wípé kí lọ́ọ́ máa bá lọ́ọ̀yà sọ̀rọ̀. Àṣé nǹkan tí ó sọ, tí bàbá sọ fọ́mọ ẹ̀ nìyẹn. Ó wá pe bàbá ẹ̀ lójú mi. Kì í ṣe last year o, 2023 yẹn náà ni o, gbogbo ọdún yẹn ni o. Bàbá ẹ̀ sọ pé kó lọ́ọ́ máa bá lọ́ọ̀yà òun sọ̀rọ̀, pé kó má bá òun sọ̀rọ̀. Tí mo bá pe, "Hello daddy, hello, ń bolẹ̀ wà?" Á ní pé kí fóun ní 2 hours bóun bá jẹun tán. "Hello, ibo daddy, mo fẹ́ bá yín sọ̀rọ̀." Á ní kí fóun 2 hours, òun drive lọ́wọ́. Kí ni mo fẹ́ ṣe sí i? Ọmọ kan tí mo bí, ọmọ méjì ní ọkùnrin tí mo bí, ẹyọ kan wá lọ, ẹ tún wá fẹ́ mú ẹyọ kan yẹn fẹ́ pa. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Yomi Fabiyi àti Bukky Jesse, Yomi Fabiyi àti Bukky Jesse. Bukky Jesse ló ti sọ ní Genesis yẹ wípé àwọn tó pa Promise, ọmọ wa pa Àdúrà, nítorí pé kò ní ọmọ, kò ní ọmọ alálùbáríkà, kò ní ọmọ àmúyangàn, torí kò sẹ́jọ́ tó fẹ́ rò ó sí náà, òun ní nǹkan tóun fẹ́ fi di. Èmi dẹ̀rẹ́ mi lè bá yé ọmọ ọlọ́mọ jẹ́, ṣùgbọ́n ẹ bá Bukky Jesse, ó post lé mi, kò síbi tí wọn kì í post mi. Ọmọ máa yà mí, ọmọ máa send mi kiri. Èmi dẹ̀ lọ́mọ mi kú o. Bukky Jesse, ìwọ náà máa ráre gbẹ̀yìn ayé ẹni kò ṣe wáyé kọ́lẹ̀, kò sí èpè ń bẹ̀ mi nítorí ẹ gbàwé ọjọ́ kan rí, ṣùgbọ́n mo mọ̀ pé máa ráre gbẹ̀yìn ayé ẹni. Yomi Fabiyi tí wàá dé, Yomi Fabiyi ọmọ òtítọ́, ó tún parọ́. Èmi mo ṣe wàyí, máa ń lọ sí àdúgbò mú òṣèré pé náà máa ń fi ẹṣẹ́ pé irọ́ ní gbogbo nǹkan tó wá sọ fún wọn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń dáwọ́, ẹ ṣe ṣe bí ẹ̀wọ̀n wá justice fọmọ mi lẹ fi ń dáwọ́, irọ́ náà pa fún yín o. Ẹ kàn gba owó yín sọnù. Ẹ kú lọ máa fáwọn bára lówó yín, àwọn oníbàárà, àwọn tẹ mọ̀ pé tó bá fún yín lówó, tẹ bá fún wọn lówó, ìlọ́po lọ́lọ́run máa fi san fún yín. Àwọn kan wà tẹ̀bí ń pa tí à ń jẹ wọn, tẹ bá fún wọn lówó, Ọlọ́run máa san fún yín ní ìlọ́po, torí owó tó ń gbà lọ́wọ́ yín, irọ́ náà ń pa fún yín. Yomi ti pé, ó ti pe Dàmọ́lá wípé kó sọ wípé àdúrà wà ń bẹ̀. Wọ́n ti pè é Dàmọ́lá oríṣiríṣi oríṣiríṣi. Àjọ lọ sí kóòtù lẹ́yìn. Dàmọ́lá ti ṣe fídíò gan tó fẹ́ post pípé òun lòún sọ, ṣùgbọ́n mo kàn wọ́n pé ẹjọ́ yóò kì í ṣe ẹjọ́ ti tèmi mọ́, ó ti di ẹjọ́ àwọn ìjọba, torí Dàmọ́lá ti jẹ́wọ́. Yomi Fábíyì dẹ̀ mọ̀ pé tóòtọ́ ni. Yomi Fábíyì lọ sí police station, ọmọ yẹn sọ pé òun lòún sọ̀rọ̀ yẹn, wípé òun lòún pè pé kì í ṣe àdúrà. Kí ló dé tí Yomi Fábíyì mú ọmọ mi lọ́wọ́? Gbogbo èpè tán ṣẹ́ fún àdúrà pátápátá, Yomi Fábíyì, ṣọmọjọ́ tí mo ti fẹnu kún ata àti epo, bó ṣe máa rí fún ọmọ ẹ nìyẹn, torí mo bí ọmọkùnrin méjì, ẹ pa ẹyọ kan. Ẹ tún ẹ̀dẹ̀ mọ̀ àwọn tó ṣiṣẹ́ yẹn. Ẹ jà lórí o, ẹ pariwo Naira Marley o, ẹ pariwo Sam Larry o, ẹ wá ń pariwo ẹbí mi nítorí pé bàbá wọn ó wá yàgbẹ́ sílẹ̀ fún yín, ẹ wá ń jẹ, ó wá pààrọ̀ oríṣiríṣi. Ẹ̀dẹ̀ wádìí òtítọ́ àti òdodo mú. Ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan. A ti lọ sí kóòtù lẹ́yìn àti dé o. Ọ̀tọ̀ náà sọ pé kọ́ ní kí wọ́n ṣàǹbẹ̀ wá ni. Kò dẹ̀ sí ẹ̀bẹ̀ tèmi sí ẹ̀ lè gbà mọ́, torí wọ́n ti kọ́ mi lọ́tún, ti kọ́ mi lọ́sì. Ọmọ tèmi kọ́ ló sọ̀rọ̀, àdẹ̀sá kúrò ní kóòtù. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin OPC pátápátá, mo bẹ̀ yín, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá, ẹ bá fi ọwọ́ láàyè kàn mí lára kí n dolówó. Mi mọ̀ pé OPC ní King White o. Bí mo ṣe ń tẹ̀lé wọn yẹn, wọn ò fi OPC ṣọ́ mi, èmi sì mọ̀ wọ́n tipẹ́tipẹ́. Ṣùgbọ́n gbà tí bàbá ti ní kí ọmọ òun lọ ṣe ẹ̀wọ̀n gbà yẹn, ó ní àdúrà torí sọ pé kò àdúrà ò pé òun, àdúrà tí wọ́n sọ pé kó lọ ṣẹ̀wọ̀n igbó ṣọmọ, ṣé àdúrà jọmọ kékeré ni? Tó bá fẹ́ mú ọmọ ẹ, ṣé kò mọ̀ bó ṣe máa mú ẹ? Tó bá fẹ́ rí ọmọ ẹ, tí bá fẹ́ rí ọmọ mi, mo mọ̀ bí ṣe máa rí náà. Èmi sì ní yá ẹ̀, mo sì lè control ẹ̀, òun kọ́ ló máa control mi. Ó wá bọ́ síta pé àwọn OPC wọ́n ń ṣọ́ ọmọ òun, wọ́n ń ṣọ́ ìyá ẹ̀. Àwọn OPC ò ṣe mi o, àbẹ́yìn OPC ṣe ṣọ́ mi. Mo ṣẹ̀ṣẹ̀ wá ń bẹ̀ yín ní orúkọ Ọlọ́run, mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi Kùránì bẹ̀ yín, mo fi Bíbélì bẹ̀ yín, kẹ́ wá máa ṣọ́ mi, èmi àti àdúrà. Nǹkan kò gbọ́dọ̀ ṣe wá o. Bàbá, ọmọ mi ò gbé kokéènì o. Mi ì mọ King White ní OPC, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n ní o. King White yẹn ló bá ọmọ ẹ̀ jáde. Ó pàdé King White ní Zone 2 láìmọye ìgbà. Bàbá yìí kò fèsì King White pé King White ni mo mọ̀ wọ́n sí, kò fèsì wọn pé OPC ni.
Tí ó dé dùn mí gan fún King White gan, ìgbà tí mo mọ̀ pé OPC ni wọ́n, ó dùn mí gan fún wọn gan o, torí ibi tí wọ́n ti ṣe èmi nìyẹn. Ìgbà tí Ọba Elégùṣì fẹ́ gbé bàbá yìí, King White ni ò jẹ́ kí wọ́n gbé àtàdúrà. Àṣẹ OPC láwọn náà táwọn náà ò lè mọ bó ṣe máa bá mi ṣe láti jọjọ́ yìí. Èmi ò parọ́ o, nǹkan tí mo rí ni mò ń sọ. Àwọn tó lè sọ bá mi yí ọ̀rọ̀ mi pé mo sọ pé ọjọ́ Monday ni Promise kú, ọjọ́ Monday kọ́ ni Promise kú, ọjọ́ Monday kọ́ náà pè mí, ọjọ́ Tuesday náà pè mí. Nǹkan tí mo mọ̀ ni mo sọ. Gbogbo ẹ̀ náà tẹ̀lé wá first note mi tẹ́ wá ń pì ẹ̀, ẹ máa rí kó ọmọ, ẹ̀yin náà máa ṣọ̀fọ̀ ọmọ. Gbogbo àwọn tó yẹ kẹ́ ẹ pè, ẹ pè wọ́n o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣé, mo dúpẹ́. Ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan wà ní tẹ̀wọ́n justice of Mohbad tẹ̀ ṣe. Ṣé bí nọ́ọ̀sì wà ń bẹ tó gun lábẹ́rẹ́? Prime Boy ló na ọmọ mi tọ́jọ́ jà ní show. Mo dẹ̀ béèrè tó fi jọ jà ní show, ó ṣàlàyé fún mi dáadáa. Ẹ̀hún àwọn èèyàn ṣàlàyé fún mi torí mo wádìí, èmi náà wádìí. Ṣé mọ̀ pé èèyàn gbọ́dọ̀ sọ nǹkan tí kò rí, èèyàn gbọ́dọ̀ parọ́ mọ́ ọmọ lọ́mọ. Ìgbà tí mo ti mọ Prime Boy, mo ti sọ fún ọmọ mi pé mi ì rí Prime Boy rí o, ṣùgbọ́n ọjọ́ tí mo rí Prime Boy, spirit tèmi takò pé olórí burúkú ọmọ ni, ọmọ tí ìyá ẹ̀ ti fòbò jóná ni, ọmọ tí kò respect ilé, kò respect ìyá ẹ̀, torí pé Jòsí dẹ̀ ń bá ìyá ẹ̀ sùn. Èmi mo sọ fún Jòsí pé níjọ́ kejì tọmọ mi kú, mo ní à ọmọ tó ń tẹ̀ sọ wípé ó bá ọmọ mi jà ńkọ́, ó náà ti ní pé kó máa lọ, pé torí pé kó má bàa pàrọ̀ mọ́, ipò tí ní kó sá lọ. Wọ́n ní kí ló tẹ́ fi máa sá lọ pa, kí ló tẹ́ fi máa sọ pé kó sá lọ? Ìgbà tí ò bá mọ nǹkan kan nípa ẹ̀, kò ní pé ẹni pé kó sá lọ, ṣé bí wọ́n jọ jà ni, á jẹ́ ṣàlàyé nǹkan tó fàjà. Ó náà ti ní pé kó sá lọ, reason pé kó ṣe ní kó sá lọ pé ó máa friend ẹ̀ nìyá ẹ̀. Ẹ̀rí nǹkan tí Ìyá Lọ́ládé fojú wa rí. Ìyá Lọ́ládé ló da ẹbí wa rú torí pé ó jẹ́ woman friend Jòsí. Jòsí, èmi ò ka, èmi ò mọ̀wé, ṣé ò ka ọpọlọ tó wá mọ̀wé tó ka ọpọlọ? Kí ló dé? Àwọn Africa Television ó ní nǹkan tó fojú mi rí tó ní pé kí wọ́n á máa sign 2030 tí mo ní èmi bọ́n mo ní ṣe tọ́jú mi tó ṣe tọ́jú gbogbo wa tó fi ọmọlẹ̀ fún wa. Bàbá ń jáde wípé gbogbo tó ti ń rìn kiri láti jọjọ́ yìí, kí ló ń sọ bẹ́ẹ̀? Wọ́n rí i pé kò wá justice, àbí ẹ̀yin náà mọ̀ pé bàbá fúnra rẹ̀ ni kò wá. Ṣé sọ wípé mi ni mi wá? Èmi wá kí tó pọ̀ ọmọ mi, mo dẹ̀ mọ̀ pé máa bá mi rí lágbára Ọlọ́run. Ọlọ́run tó ṣílẹ̀kùn ọjọ́ èní tó tún máa tì láago 12, ẹ máa rí gbogbo justice tèmi náà tí mò ń wá. Ṣùgbọ́n mo bẹ̀ yín, nǹkan kò gbọ́dọ̀ ṣe àdúrà, kò gbọ́dọ̀ ṣe Liam, kò gbọ́dọ̀ ṣe King White. Jòsí sọ pé àwọn OPC, ẹ̀yin OPC ẹ dìde, King White ò ṣọ́ mi. Ṣùgbọ́n mo bẹ̀bẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá, ọmọ Yorùbá ni yín, ọmọ Yorùbá ni mí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ wá bá mi dá sọ́rọ̀ yìí. Mo sọ gbogbo police station tí mo bá ti dé, mo máa sọ wípé kí ló dé tẹ̀yìn ò pé bàbá yìí, kẹ́ pé ìyá, kẹ́ pé ọmọ, kẹ́ pé ìyàwó, kí ló tẹ̀ ń gbẹ́jọ́? Ẹ má gbẹ́jọ́ tèmi, kẹ́ lọ bá Jòsí já o. Ṣẹ gbọ́ nǹkan tó ṣe ni mò ń sọ. Tó bá ṣe pé ọkọ gidi, orí ẹ̀ ò sí bend, olórí ilé náà pé adé orí ò tí ṣìbọ́, ó máa pe ọmọ ẹ̀. Wọn ò bí àdúrà àdá kó má dá bàbá ẹ̀ lóhùn. Ta ló gúnyán fún tó ní tọbi òṣòro? Ṣùgbọ́n Jòsí sọ pé kàn ti ọmọ òun mọ́ sẹ́ẹ̀lì nítorí pé ó gbéyọ̀, ó sọ pé ọ̀rọ̀ yọ̀, ó ní iye tẹ́ fún gbà yẹn náà tó fi sú àdúrà, ó ní iye tí Yomi Fábíyì náà ti gbà. Ó ṣe conference Yomi Fábíyì àná yìí ẹ yú ẹ ká ní ní ọjọ́ yẹn ó lọ mi stock níjọ́ yẹn ni, wàá rí pé màá gba ojú ẹ̀, màá faṣọ ara ẹ̀ yá. Kí ló fẹ́ ṣe fún mi? Kò sọ ọlọ́pàá ẹ̀ tó fẹ́ mú mi torí pé òun parọ́. Ọmọ ẹ wà níbi tó wà, ó ní ọmọ kan náà, ó ní ọmọ kan ló bí, mo sẹ̀rí bí ọmọ 100 ló bí ni, torí tó bá bẹ̀rẹ̀ sí, tí kan bá bẹ̀rẹ̀ sí ṣọ́kú ṣọ́kú ṣọ́kú, ó máa kú bí méjì. Òun parọ́ mọ́mọ́ lọ́mọ, ó tún bọ́ síta ìgbà tá a dé láti conference, ó tún wá parọ́ tó dẹ̀ mú òtítọ́, wọ́n dẹ̀ ń dáwó fún ọjà ń gbà. Gbogbo sídòsì náà gbà lọ́wọ́ yín, kí ló fi ṣe? Ṣe fi lọ yẹ́yìn Mohbad padà ní abẹ́ fi lọ ra pósí? Justice tẹ̀ ń wá láti jọjọ́ ẹ̀ tó ń dáwó fún ẹ tó ń gbà, ṣé o ti rí justice yẹn pẹ̀lú ọ̀rọ̀ tó ń pa? Wọ́n ní kò ṣe DNA, ò ṣe. Ìyẹn ọmọ Nàìjíríà, ṣé bá bí amọ̀lẹ́yìn náà? Mo dẹ̀ mọ̀ pé dúró tì mí, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbà mí. Wọ́n ní kí Jòsí ṣe DNA láti jọjọ́ láti last year, Jòsí ò ṣe o. Mọ́wùmí ò sọ pé òun ò ṣe o, mi ò sí lẹ́yìn anybody, mi sí lẹ́yìn Jòsí, mi sí lẹ́yìn Mọ́wùmí, mi sí lẹ́yìn Jòsí, mi sí lẹ́yìn Mọ́wùmí.
Kò sí nǹkan tẹ́nìkan fẹ́ fi mí ṣe, mi ni mo bí ọmọ mi. Èmi ò jẹ́ kí n parọ́ mọ́yàn. Owó tí mọ́mù mi bá ní tí ò bá ní fún mi ni kó má fún mi lówó ẹ̀. Owó tí Jòsí bá ní tí ò bá ní fún mi ni kó má fún mi lówó wọn. Èmi ò nídìí owó lọ́wọ́ anybody. Tí mo bá tọrọ owó lọ́wọ́ ẹ̀, tó bá wù ẹ́ kó fún mi. Ṣùgbọ́n kí wá parọ́, Jòsí, èmi ò bẹ́ parọ́ o. Mọ́wùmí yìí, kò sí nǹkan burúkú tí mo rí tó ṣe fún ẹ. Tó bá tẹ̀ wá ṣe nǹkan burúkú fẹ́ tèmi ò mọ̀, kí wá ṣe bí ọmọdé ẹ kó ti mú un ipe ọmọ àlè lọmọ ẹ, ọmọ tí ọmọ ẹ bí. Gbà tó jẹ́ Promise òun tán, kò sí nǹkan tí Promise ò ṣe fún ẹ tán. Ó tún wá fi ọmọ ẹ̀ kan sílẹ̀ fún wa wípé ká máa tọ́jú ọmọ yẹn. Orí mi sọre, ṣó fẹ́ kọ́mọ ẹ lọ? Wọ́n á sọ pé mo sọ yí pé ẹ tó bá ṣe Jòsí ẹ, tó bá ṣe Promise gan lónìí ọmọ yẹn, màá gbà. Mo sọ bẹ́ẹ̀, màá gbà. Ṣọmọ mi sọ fún nǹkan lòun ní ni tí mo dẹ̀ mọ̀ pé òun ló ní. Torí owó èyí sọ pé mo wà nínú Promise pé mo ti gba gbogbo owó. Èèlò ni mo gbà? Ẹ̀yin tẹ́ bá fún mi lówó, ẹ bọ́ síta kẹ́ bá mi sọ fún. Ó lóun náà fẹ́ gba owó, ó ti gbowó ẹ̀ báyìí o. Gbogbo owó ló ti gbà lọ́wọ́ gbogbo àwọn èèyàn. Mo ti rò bóyá ó tún máa help wa nígbà tó ṣe autopsy. Àrí result autopsy ò, fake ló wà ń bẹ̀. Jòsí, ó dẹ̀ lọ wo ọmọ yẹn, ó rán àwọn èèyàn lọ pé kí wọ́n lọ wò ó ní mọ́ṣúárì. Ó rí pé ọmọ yẹn o, wọn ò wẹ̀ fún, kò wọṣọ bó ṣe ń wọṣọ, kò jẹun bó ṣe ń jẹun, kò ṣe wọn kàn gbọ́mọ mi síbẹ̀. Ah, ayé ẹ ti bàjẹ́. Ó fi Promise sílẹ̀ ń bẹ̀ yẹn. Èrò bá ẹ, tí gbogbo èrò èèyàn bá bá ẹ, ó bẹ̀rù ọjọ́ tí mo bí ọmọ yẹn. Ó mà lọ́rùn òtún láyé. Mi ò dá ó mọ ìyá ìyàwó tó ti fẹ́ lé mi lẹ́yìn. Táwọn náà bá bọ́tà, wọn máa rí sọ. Mi ò dá ṣe bóbìnrin lẹ́yìn náà. Èmi náà gbàdúrà pé kí ọmọ yín kó fẹ́ ru Jèsì lọ́kọ. Ó dùn mí pé Jèsì yẹn ò bímọ. Olórí burúkú lọ́nà ọmọ ẹ̀. Mi ò rí o, ṣùgbọ́n náà sọ pé olórí burúkú lọ́mọ ẹ̀, ọmọ òfò, ọmọ àdánù, kò ṣeé fi yan ọgàn. Wọ́n sọ bẹ́ẹ̀ fún mi ni, mi ò rí o, mi kì í bọ́ ọmọ lọ́mọ. Ṣùgbọ́n èmi náà wá rí nínú ìwà pé tòótọ́ ni, torí tó fi lè ṣe bẹ́ẹ̀ fọmọ lọ́mọ. Ó ní ẹni tó pa Promise máa wá pa àdúrà, ó dẹ̀ rán wọn wá tòótọ́. Ó ní kí àwọn olè wá já ilé mi. Gbàtẹ́ pa ọmọ mi tán, Bukky Jesse, ó mọ ikú tó pa ọmọ mi. Tó o bá mọ ikú tó pa ọmọ mi, o ò ní sọ wípé àwọn tó pa àdúrà, àwọn tó pa Promise máa wá pa àdúrà. Jòsí, wọ́n máa sọ̀rọ̀ sí ẹlẹ́ ẹnu ń já wáyà. Gbogbo ìrìn ló ti rìn tán, kò síbi tó rìn dé torí irọ́. Irọ́ la bá ń bẹ̀ gbogbo nǹkan tó ń ṣe pátápátá. Èmi ò wá bá ìjà o, mi ìdẹ̀ ní kẹ́ni kọ́kọ́ bá mi bú o. Ṣùgbọ́n torí pé mi fẹ́ kàn pa ọmọ mi mọ̀ mi lọ́wọ́, nǹkan kò jẹ́ gbọ́dọ̀ ṣe Liam. Nǹkan kò gbọ́dọ̀ ṣọmọ mi o, Jòsí. Bukky Jesse, nǹkan kò gbọ́dọ̀ ṣọmọ mi. Sórí àwọn tó ń bú mi yẹn, wọ́n ń tara bí amọ̀ ni kọ́ máa bú mi. Gbogbo ẹ̀ tẹ́ ń bú mi, ẹ ṣé. Ṣé bẹ́ẹ̀ bá mi wá jẹ́ 60 ni? Ẹ ṣé, mo dẹ̀ mọ̀ pé máa rí. Bukky Jesse, bó ṣe ń gba owó, Jòsí, bó ṣe ra mọ́tò alákọ̀ọ́kọ́ fún ẹ, bó ṣe ra mọ́tò ẹlẹ́ẹ̀kejì fún ẹ, gbogbo ẹ ni mo mọ̀ o. Ṣùgbọ́n àṣírí ẹ̀ máa tó tú. Oní owó ló pa Promise ti tèmi. Kí ló wá fẹ́ pàwọ́ báyìí o? Ó ní ògo ẹni Promise ń lò, pé o ti fẹ́ lo ògo ẹ padà. Jòsí, ah, ó bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin abiyamọ, ẹ gbà mí. Èmi ò parọ́ o, mi ò dẹ̀ nírọ́ tí mo fẹ́ pa. Ṣùgbọ́n òtítọ́ àti òdodo tẹ̀ ń wá, ẹ máa rí. Kó lọ ṣe DNA o. Nǹkan kò jẹ́ gbọ́dọ̀ ṣàdúrà. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹjọ́ mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run. King White ò ṣọ́ mi o, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ wá máa ṣọ́ mi báyìí. Mo sì mú ẹjọ́ yẹn, mo sì pè yín, gbogbo ọmọ Nàìjíríà ló ti gbọ́ pé mi fún ara mi ni mo pè yín. Ẹ jọ̀ọ́, ọmọ mi ò gbé cocaine. No, ẹ má parọ́ mọ́, nǹkan tó bá ṣe ní kẹsàn. Látijọ́ tí King White, ẹ̀yin èèyàn ẹ burú gan o. Látijọ́ tí mo ti mọ King White, mi ì fún King White ní owó tó kéré jù ní ₦5. Mi ò fún wọn rí. Tí mo bá dẹ̀ parọ́, ẹlẹ́dàá mo máa padà lẹ́yìn mi. Ṣùgbọ́n tí mi ò bá parọ́, ẹlẹ́dàá máa máa tẹ̀lé mi. Mọ́wùmí ò fún King White ní ₦1 rí. King White gan ṣe birthday, ibi tí inú bí mi dé, kò lè ra just cake fún wọn. Ọ̀rẹ́ sì dùn mí. Ẹ wá sọ pé gbogbo owó Lásìkò kí èmi ò fún King White lówó, àwọn náà máa fún mi lówó bí mo ṣe máa ń jáde, àwọn náà máa ṣe wúwà fún mi. Ìgbà tó tún fún mi ní mọ́tò gan, ẹlẹ́nu já wáyà, ẹlẹ́sì gẹ̀rẹ́sì, ó tún fẹnu kó bára ẹ̀. Mo rẹ̀ mọ́rú aṣẹ́ ní kí ló gbé ẹ ṣubú? Katapila ló máa gbé ẹ ṣubú lọ́wọ́ ẹ̀. Ó máa já sí kànáà tán nírí ẹ mọ́. Ìwọ pàdé mi ní kọ́ọ̀sì ní ọjọ́ yẹn, ó ní nǹkan tó sọ, ó tún wá bọ́ sórí. Kí ló bá ti dé orí, tẹ́ bá ti dé orí TikTok yẹn, social media yẹn, kí ló máa ń gùn yín ná? Kí lẹ máa ń gbé jẹ ná? Ìwọ sọ pé mọ́tò ló máa pa èmi, mọ́tò máa pẹ́ tó fún mi ní mọ́tò. Ó ò ṣe olóṣì. Jòsí náà ló sọ ẹ́ di bó ṣe wà yẹn. Jòsí ló dáṣọ sí ẹ lọ́rùn, ó ra bàtà sí ẹ lẹ́sẹ̀, ó ń kún ẹ, ó fọṣọ sí ẹ, ó nínú owó ọmọ ẹ tẹ́ ń gbà ló fi raṣọ sí ẹ lọ́rùn, ló fi ń fún ẹ lẹ́nu ẹ. Ajá ló máa jòkú ẹ bó ṣe wà yẹn. Ìwọ bú èmi, ẹ̀yìn mi àṣànà. Ṣé jò sọ fún yín pé òun ríbi tí mo ti lọ ṣàgbèrè yìí? Ẹ mọ nǹkan tó ń pè bẹ́ẹ̀ ṣá. Èso wa mú ọmọ ọlọ́mọ, ẹ bú ẹ fún ré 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 tẹ́ tẹ́, ẹ jẹ̀ bímọ títí. Bíbélì sọ pé òun bọ̀ kọ̀ọ̀kan, èrè ó sì ń bẹ pẹ̀lú òun láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín. 2025 tẹ́mi àti ìjọwọ́ yìí, ẹ máa gba iṣẹ́ ọwọ́ yín lọ́wọ́ Ọlọ́run. Tí ọba ayé ò bá lè mú yín, tọ̀run wò yín. Ẹ rí pé kà ní kálukú máa bọ́ síta ni mo máa parọ́, màá máa wò yín báyìí. Kí ló tẹ̀ bẹ̀rù Ọlọ́run? Ẹ̀sùn bẹ́ẹ̀ ó yẹ kí Promise gan, ó yẹ kó dìde kó máa fọ́ yín lórí ibi tẹ́ bá ti ń parọ́. Tó yẹ kí Promise dìde. Ọ̀nà kò máa ń sùn. Mo sọ pé kò gbọdọ̀ sùn, ó gbọdọ̀ sùn àfi tó bá rí justice, tó bá mọ ikú tó pa. Mo bọ́ síta lọ́jọ́ kìíní àná, mo sọ̀rọ̀, wọ́n lọ́rọ̀ tí mọ́wùmí sọ sí mi lẹ́nu ni. Ṣé mi àti mọ́wùmí yẹn wọ́n sọ wípé ọ̀rẹ́ lèmi àti ẹ̀ tẹ̀nọ́rọ̀ tó sọ sí mi lẹ́nu? Ṣé mọ́wùmí ló sọ̀rọ̀ tí mò ń sọ sí mi lẹ́nu? Ẹ béèrè lọ́wọ́ mọ́wùmí náà. Ọlọ́run mú mọ́wùmí yẹn ni. Ọlọ́run ló mú un tí yóò ti ṣe fojú ẹ̀ gbolẹ̀. Ṣebí jò sọ pé kó má fún mi lóúnjẹ, kó má fún mi lẹ́ran gan, tó bá ti wá ẹran kan ní kó má fún mi. Ń pé ṣé ọyàn ni wọ́n á fún Mohbad pé kí n má wá sínú ilé. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mi kì í sọ̀rọ̀ o. Nǹkan tí jòsí yẹn ti ṣe fún mi, sí bá ní kí n máa sọ fún yín, á dà pé mò ń bàjẹ́, ṣùgbọ́n mi fẹ́ báyàn jẹ́. Jòsí tó máa gbé obìnrin wá sílé, tó máa ní kí n lọ sùn lẹ́lẹ̀. Ṣé mi ni obìnrin? Mi ń ṣọmọ táùtù, mi ń ṣọmọ gbòòrò. Ah, Bíbélì mi ni mo gbójúlé, Jésù ni mò ń pè. Ṣùgbọ́n ẹ̀ believe lórí Jésù yẹn, Jésù yẹn máa mú yín lọ́jọ́ kan. Ó máa mú Jòsí gan. Jòsí orí pé kà nìyẹn. Nǹkan kò gbọ́dọ̀ ṣe àdúrà o. Òun sọ wípé nǹkan kò gbọ́dọ̀ ṣe àdúrà o. Tí àdúrà bá ti tó bá ti rán lọ sẹ́wọ̀n kan, ṣé o máa padà wá dé, máa jọ máa ṣọ̀rẹ́? Ìwọ tún parọ́ pé o lọ bá ìkà ní Jòsí. Jòsí, mo bí ọmọkùnrin méjì fún ẹ, wọ́n á fojú mi gbolẹ̀ báyìí. Àwọn ọmọ alálùbáríkà. Ṣọ́ọ̀ṣì sọ fún ẹ pé náà àwọn ọmọ tó kù yẹn, irú mọ́ wà nínú wọn, àbí wọ́n lè dàgbà bí Promise, àbí wọ́n lè gbójú orí Promise lọ. Tó bá tiẹ̀ máa ṣe bẹ́ẹ̀ fún ẹ, ó mọ̀ pé ó máa ti dàgbà dàgbà. Ó rọjò orí ẹ, ò ń ṣe rádaràda. Ìyẹn ọmọ Nàìjíríà ti dé láti kóòtù ní ọ̀sán yìí, gbogbo wa náà la jọ lọ. Gbogbo nǹkan tó ti ẹ̀ ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ ní ti fi máa sọ̀rọ̀ torí rubbish ni tí lọ́ọ̀yà ní kí wá máa bẹ̀ wá ká máa parọ́ yẹn, ẹ̀ ká sọ wípé àṣẹjọ́ wọn kan lọ post. Mi ò mọ gbogbo yẹn torí ìṣẹ́jú mi báyìí ni ọmọ mi, ọmọ wà láyé, ọmọ mi kú. Ṣé mo tún máa lajú mi lẹ̀ kan tún wá pàdúrà? Ṣé máa lajú mi lẹ̀? Bukky Jesse, Bukky Jesse, Bukky Jesse, àwọn ayé ti kọ ẹ. Wàá máa ní òun gbàdúrà, òun gbààwẹ̀, wàá tún máa parọ́, wàá máa sọ nǹkan tó rí. Gbogbo yẹn wá kóra yín jọ. Èmi ò bẹ́ẹ̀ nìkankan nínú yín o. Ẹ̀yin lẹ mọ̀ pé ẹ̀ ń wá justice, èmi ò mọ̀ pé ìwọ ń wá justice bó ṣe wà yẹn. Mo mọ àwọn tó ń wá wọn tí wọn ò mú rọ́mọ, tí wọn ò ṣèké, tí wọn ò lọ gbowó lẹ́yìn. Gbogbo yín lẹ ti gbowó lẹ́yìn. Ẹ má bínú o, àwọn kan ti gbowó lẹ́yìn, wọn ò lè sọ òtítọ́. Jòsí náà ti jẹ dòdò, kò lè sọ òdodo. Jòsí, nǹkan kò gbọdọ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà yín mi pariwo nígbà yẹn, mo wá pariwo Jòsí báyìí o. Tó bá fẹ́ rí ọmọ ẹ̀, kó wá bá mi. Tí ò bá jẹ́ wá bá mi, kó pe ọmọ ẹ̀. Gbogbo last week ọmọ ẹ̀ sì pé kò gbé kọ́. On the first ọmọ ẹ̀ pé kò gbé kọ́. Last week ọmọ ẹ̀ pé kò gbé kọ́. Ìgbà tí mo tún gbọ́ pé wọ́n bá ọmọ yẹn fà pé kò ń pè bàbá ẹ̀ ọmọ òṣì, ọmọ tèmi ò kì í ṣe ọmọ òṣì, ẹ̀yin lọ bí ọmọ òṣì, lẹ́bọ̀ ọmọ òfò, lẹ́bọ̀ ọmọ àdánù. Mi ò bá wọn bí. Tí Jòsí bá fẹ́, ṣùgbọ́n òun ló bí ọmọ ẹ̀, ṣé kò mọ̀ bí ṣe máa pe ọmọ ẹ̀ ní ẹ̀yin èèyàn? Tẹ́bí mo ṣe wà, èmi mo bí wọn, èmi mọ̀ mi ṣe máa pe àwọn ọmọ mi. Ẹ̀yin kí Jòsí lọ ṣe DNA o.
Jòsí fẹ́ bóyá ó fẹ́ fi Mohbad ibi tó wà, ó fẹ́ fi mu gàrí. Ó náà ṣẹ̀ṣẹ̀ tún fẹ́ lọ gbà wọn lọ́ọ̀yà mi. Ah, ìkàmà ní Jòsí. O ò bẹ̀rù jọ́sí ọmọ yẹn bọ́ bàtà lẹ́sẹ̀ tó kó fún ẹ. O ò bẹ̀rù jọ́sí ògbẹ́ngbẹ́ tọmọ yẹn fún ẹ lómi mu. O ò bẹ̀rù ìgbà tí ilé ẹja tọmọ yẹn bẹ́ẹ̀ tún ṣe. Omi tó ń múnú ilé ẹ bọ́ òwò yẹn, ẹ̀rù ò kí ń bà ẹ́ tó bá fẹ́ mú pé owó ọmọ yẹn lọmọ yẹn fi ṣe. Wá gbàgbé ọmọ yẹn síbẹ̀ yẹn. Ọlọ́run máa bí ẹ, ó máa bí èmi náà lérè. Ó gbàgbé ọmọ yẹn síbẹ̀ yẹn torí fo fẹ́ jẹ adùn ayé. Adùn ayé kì í bá ní lára mu. Ṣé Promise mọ̀ pé òun máa kú ni? Kò mọ̀. Tó bá mọ̀ pé òun máa kú, kò ní fi, kò ní ṣẹ́ nǹkan. Á máa jẹun gbogbo owó, á máa fi jẹun, á máa fi wọṣọ, á máa fi jáde. Ó mọ̀ pé kà ní ẹ báyìí. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di bàbá àgbòrò. Ó wá ń wú ẹ̀, wá sọ pé wọ́n ní father of the 2025 24. Inú ẹ̀ ń dùn, ẹlẹ́sìn ẹlẹ́lẹ́yà. Ó ta ìyàwó ẹ̀ síta, ó ta ọmọ ẹ̀ síta, ó ta ọmọ ọmọ ẹ̀ síta, ó ta gbogbo wa síta. Ó wá rí pé Promise máa bójú ẹ̀ bó ṣe ṣe wá. A ní evidence kankan lọ́wọ́ ẹ bá mú àdúrà, kò sí evidence kan tó mọ̀ ló sọ ni. Àbí tẹ́ bá fẹ́ kí àdúrà tún máa sọ nǹkan tí inú ẹ̀ ń dùn tó ń gbé nínú tínú fi ń rún tọmọ mi ò fi lè sọ, ọmọ tí kò lè sọ̀rọ̀, ọmọ tí kò kí ń wojú anybody, mi bí ọmọ òfò, mi bí ọmọ àdánù, kò lè wojú bàbá. Promise gan kò lè wojú bàbá ẹ̀ ńgbà tó wà láyé. Èmi máa ń gbé orí wọn sókè báyìí, wojú mi nìyá yín, ó yá ojú daddy ẹ̀, daddy ẹ̀ nìyẹn. Wá tà wá síta, wá náà mọ tí òpè ẹ pé àwọn OPC ló ń ṣọ́. Ẹ̀yin OPC tẹ́tí ẹ̀ tó bá yẹ pé àwọn OPC yẹn tí wàá ń ṣọ́ mi, inú mi ò bá dùn. Wọn ò ṣọ́ mi, mo ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ wọ́n sí kan máa bí mi ṣọ́ àdúrà. Nǹkan kò gbọ́dọ̀ ṣe àdúrà òjò sí ó ní owó ló pa Mohbad. Nǹkan kò gbọ́dọ̀ ṣe àdúrà o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin abiyamọ, ẹ gbà mí o. Ṣé bàbá nìyẹn kò rí ọmọ òun, ò rí ọmọ òun, kò mọ bó ṣe máa wá ọmọ òun? Tó bá ṣe pé bàbá gidi ni, tó ní orí lórí, tí orí ẹ̀ wọ́n ní orí adé orí kó ní adé lórí, ṣé bí yẹ kó sẹ̀ sí mọ́ èmi gan kó sì ní òun ò rọ́mọ òun, gbọ́dọ̀ ọmọ òun wà kájọ á máa wá ibi tó bá wà. Ọmọ yóò sí lọ́dọ̀ King White o, kò dẹ̀ sí lọ́dọ̀ àwọn OPC o. Àwọn OPC ò dẹ̀ ṣọ́ mi o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣùgbọ́n kọ́ ẹ̀ṣin mú wá bẹ̀bẹ̀ báyìí kọ́ wa máa ṣọ́ mi torí ọ̀rọ̀ tó sọ yẹn. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ jọ̀ọ́, ẹ má bínú. King White ò ṣọ́ mi, ṣe gbogbo òfin tẹ́ fún wọn náà wọ́n ń tẹ̀lé, ṣùgbọ́n mo wá bẹ́yìn oore ní King White ń ṣe, kò dẹ̀ ní dibi. Mi ò dẹ̀ fún wọn ní ₦1 rí. Àwọn náà máa ń fún mi lówó, àwọn náà máa ń fún wa lówó ìdàpọ̀ mọ́ mi. Jòsí ṣàlẹ̀ gbogbo èèyàn lára wa torí irọ́ tó ló fẹ́ jogún. Jòsí lé gbogbo èèyàn kúrò lára wa, ṣùgbọ́n lòun sì dúró tèmi. Jòsí ó mú tó ti lọ rojọ́ láyé yìí, ó ti lọ sí Ghana, ó ti lọ rojọ́ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó ti lọ Ìbàdàn, ó ti lọ wọlé, ó ti lọ sàlẹ̀, kò síbi tó lọ. Wọ́n ti ṣe interview fẹ́ wèrè àti wèrè, wọ́n ti ṣe interview fún ẹ, irọ́ kan yìí náà ló ń pa. Ṣé Promise sọ fún ẹgbà tó wà láyé pé Liam kì í ṣọmọ òun? O ò ní right bá ti máa béèrè DNA, ṣùgbọ́n mọ́ mi gbọ́dọ̀ ṣe nítorí ọmọ ẹ̀ àti nítorí ti tèmi. Ó lè má ṣe nítorí ara ẹ̀, kò kàn mí o, ṣùgbọ́n nítorí ọmọ yẹn gangan, torí Liam yẹn, gbàdúrà fẹ́ lórúkọ Liam, kò ní pa ẹmọ mi lójú. Àdánidúró ayé ò ní dá ẹ dúró, mi ò ní mọ bójú ẹ. Ìwọ àtàdúrà lè máa sẹ́yìn lórúkọ bàbá ọmọ. Gbogbo àwọn ọmọ mi tó kù wọn máa sẹ́yìn, èmi kọ́ ni màá tún sẹ́yìn lórúkọ Jésù. Àdàbí tí mo bá mọ nǹkan kan tí mo hide, èèyàn kan máa pọ̀ ọmọ mi, máa hide, máa bò. Ṣùgbọ́n opó, o gbọ́dọ̀ number one, opó tó bá lọ ka opó dáadáa nínú Bíbélì, opó ni Mọ́wùmí bó ṣe wà yẹn. Liam jẹ́ ọmọ aláìní bàbá. Ẹ lọ kà dáadáa nínú Bíbélì. Nǹkan tẹ́yìn fi ọmọ aláìní bàbá ṣe, nǹkan tẹ́yìn fi opó ṣe. Mi ì gbèjà anybody o, mi ò wá sí ìgbà wá gbèjà anybody. Èmi gan mo wá gbèjà ara mi torí mi rẹ́ nìkan kan gbèjà mi. Opó, ẹ lọ ka opó dáadáa nínú Bíbélì, kẹlẹ̀ lọ kọ ọmọ aláìní bàbá tẹ́ fi ṣépè, tẹ́ fi ṣépè, kẹ́ ẹ wò bí Ọlọ́run ṣe pákéjì wọn, tọ́lọ́run ṣe pamper wọn. Ọlọ́run tó dá ayé àti ọ̀run, kẹ́ lọ wò bó ṣe pamper wọn. Ṣùgbọ́n gbà tí Promise wà láyé, kò sọ pé nǹkan, kò dẹ̀ sọ pé òun ò ìyàwó òun, òun ò fẹ́ o. Ṣẹ gbọ́ òótọ́, 41 days ni mo ṣẹ̀ṣẹ̀ lè gbé lè ha bọ́lá ṣe kọ́ nìyẹn. Kò lè sí nǹkan tí ọmọ mi ò ṣe fún mi. Ẹ máa sọ pé mo ti kówó jẹ, kò kàn yín. Ṣùgbọ́n ọmọ alálùbáríkà, ọmọ tó sọ nínú ayé tí gbogbo ayé mì tìtìtìtì, Gbàdúrà fún Promise lórúkọ Jésù Kristi sí Nazareth, wà bá àná Ọlọ́run pàdé. Mo gbàdúrà fún Promise lórúkọ Ọlọ́run, wà bá àná Ọlọ́run pàdé. Jòsí, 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 ẹ̀mẹ́lò ni mo pè ẹ́, nǹkan kò gbọdọ̀ ṣe àdúrà, ó dáràn. Ìwọ tí Naira Marley tó sọ pé ó bá ọmọ ẹ wí tó máa lù bí bẹ̀m̀bẹ́, tó yẹ pé mi àti ẹ, ìwọ náà máa wà lọ síta ọ̀tá nílé sùn tó máa dúró bí wọ́n àló kan. Wá ní ó bá ọmọ ẹ wí ni tó dẹ̀ mọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin abiyamọ, ìfẹ́ ṣàánú mi, gbà mí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ìyẹn má wù tí kékeré dárúkọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Mo dúpẹ́ fún àdúró sí yín. Mo yìn yín pé èèyàn ni yín. Ẹ jọ̀ọ́, Ọlọ́run máa gbà fún yín, Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Mo mọ̀ pé àṣírí tó bò tí ayé rò bí àwọn bò, Ọlọ́run máa.